Mo ti bẹ́lẹ̀ dáadáa.
Ojúmọ́ ò ní mọ́ kó yẹ má jẹ́, ojúmọ́ ò ní mọ́ kó là má là, ojúmọ́ ò ní mọ́ kátẹlẹsẹ̀ má tẹ̀nà, ojúmọ́ kan ò ní mọ́ kí ètò Mojíire kó má gorí afẹ́fẹ́. Mojíire, Mojíire o, Mojíire lètò tó gorí afẹ́fẹ́ báyìí báyìí pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ọjọ́bọ̀ Thursday, 15 September 2022. Mo jíire o, ṣẹ́yìn náà jíire? Ẹ ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ re ni fún yín o. Ẹ máa gbọ́, ọ̀nà kì í dí mọ́kọ́, ọ̀nà kì í dí mọ́dà, ọ̀nà kì í dí mọ́jọ́ kó má má yọ̀. Ọ̀nà ò ní dí mọ́ yín lónìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti olùgbọ́ mi, mo ní ọ̀nà ò ní dí mọ́ yín o, ọ̀nà ò ní dí mọ́ṣẹ́ yín. Òye tó yẹ lónìí, ojúmọ́ re ni fún yín o, ojúmọ́ àṣeyọrí ni fún yín o, ojúmọ́ ìgbéga ni fún yín o. Ọlọ́run tó jí yín sí ìmọ́lẹ̀ àlàyé lónìí yóò fohùn rere, yóò fohùn ńlá, yóò fohùn ayọ̀, yóò fi ta yín lọ́rẹ. Ẹ ò ní ṣàṣetì o. Bẹ́ẹ̀ bá ti ń lù ú, yóò máa dún o. Bẹ́ẹ̀ bá ti ń ta, yóò máa jó. Bẹ́ẹ̀ bá ti ń lọ́wọ́ sí, ẹ ò máa rí mú. Bẹ́ẹ̀ bá ti ń lanu, ẹ máa rí pè. Níbi tẹ́gbẹ́ yìí ti ń náwó, ẹ̀ ní nájú níbẹ̀ o. Lágbára àṣẹ Olódùmarè, mo jíire o. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ àwọn ilé ìjọsìn méjì yìí, èyí tó ṣonígbọ̀wọ́ abala tí ọjọ́ 15 yìí tí Mojíire tán ní pé ọmọ ìyá àfẹ́ kó lọlẹ̀, ó yá, kó máa lọ sókè, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ wọn o. Just the Scriptures Mission, Ìlẹ́sẹ̀ Ìjẹ̀bú, ẹ̀yìn College of Health Technology ni wọ́n wà ní Ìlẹ́sẹ̀. Ẹ tó bá fẹ́ bólùṣọ́ àgùntàn wọn sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ Ọlọ́run ti ń bọ̀, níbi tí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jinlẹ̀ wà, Just the Scripture Mission, Fulfilment House, Sure World Arena, nítòsí Alihamdulilayi Street, lẹ́yìn College of Health Technology, Ìlẹ́sẹ̀, níbẹ̀ nílé ìjọsìn yẹn wà. Àwọn ilé ìjọsìn àkọ́kọ́ tó ṣe agbátẹrù ti abala tá a wà yìí, Mojíire, nọ́mbà wọn rèé o: 09058419033, 080, I mean 09058419033. Lẹ́ẹ̀kan sí, 09058419033. Mojíire o.
Ẹlẹ́dàá mi, mo di ọmú.
Bákan náà ní Christ Abundant Life Ministry, èyí tó wà ní Ìdálẹ̀ Ẹ̀pẹ́, Ìdálẹ̀, ní junction Ìdálẹ̀ lẹ́tì máa bọ́lẹ̀ o, lẹ́pẹ́. Ẹ ṣé o, Christ Abundant Life Ministry. Ẹ lè pe olùṣọ́ àgùntàn wọn Elijah Ọlábàmíjì sórí aago 08117192984, 08117192984. Christ Abundant Life Ministry lẹ́ ń pè yẹn. Bójú rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ́ ní ìṣe mi pé lójoojúmọ́ báyìí, ọ̀rọ̀ ìmúlọ́kànlé ni. Ẹ̀jẹ̀ àgbà bí wọlé. Yes, tẹ́ ẹ bá ti ń gbọ́ tó bá ti ń dún kókókó, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ fẹ́ máa bọ́ nìyẹn. Mo ti sọ fún ọ wípé lójoojúmọ́ báyìí, wọ́n máa fún ọ ní ẹ̀kọ́ gbígbóná tẹ́ ò fi máa ṣe ọ̀rọ̀ àjìjà. Kí lóhun tí mo mú wá fún ọ lónìí? Ohun tá a bẹ̀rẹ̀ lánàá náà ni. Ṣọwọ́ kí mo bẹ̀rẹ̀ lánàá pẹ̀lú ìbéèrè: awakùsá ni ọ́ ni àbí àwa kànga? Ẹ́ẹ́.
Mo sì sọ fún ọ lánàá wípé má jẹ́ kó sú ọ láti máa gbìyànjú. Orí àkórí náà ni mo ṣe wà lónìí, awakùsá. Awakùsá ni ọ́ bàbá, awakùsá ni ọ́ bùrọ̀dá, awakùsá ni ọ́ o ọ̀rẹ́ mi, ó kì í ṣe awakànga. Kí lóhun tí mò ń sọ nípa rẹ̀? Ta ni awakùsá? Awakùsá ni ẹni tí ń gbẹ́lẹ̀ fún ohun àlùmọ́nì. Awakùsá lẹni tí ń ṣiṣẹ́, tí ń tiraka, tí ń làkàkà fún kì í fún ohun èyí tó jẹ́ ojúlówó, ohun tó ṣe iyebíye, ohun tó lè sọ ènìyàn di ọlọ́lá títí ayé. Awakùsá ni ọ́. Ohun tó ń ṣiṣẹ́ fún, jẹ́ kí n sọ fún ọ, sùúrù awakùsá ó pọ̀ ju sùúrù agbẹ́kànga lọ. Mo sọ fún ọ wípé agbẹ́kànga lọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èyí tó wà láyìíká rẹ. Wọ́n ń ṣiṣẹ́ níwọ̀nba, wọ́n sì ní ọrọ̀ níwọ̀nba, ìwọ sì ń tiraka, ó sì ń gbìyànjú. Ìdí tí ìgbìyànjú rẹ fi dàbí ẹni wípé kò tètè sarajọ ni wípé awakùsá ni ọ́. Ohun tó ń ṣiṣẹ́ fún, ohun tí Elédùmarè ń ṣètò fún ọ, ohun tó jẹ́ iyebíye ni. Àṣeyọrí tọ́lọ́run fẹ́ kó o ṣe láyé, àṣeyọrí tí ó sọ ọ́ di ẹni pàtàkì, tí ó sọ ọ́ di ọlọ́lá, tó ò tún ní tòsí mọ́ ni. Ìdí nìyí tó ò fi gbọ́dọ̀ sinmi. Ìdí nìyí tó ò fi gbọ́dọ̀ jẹ́ kó sú ọ. Mo ní awakùsá jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ fún ohun tó ṣe iyebíye, ẹni tí ń walẹ̀ fún ohun tó ṣe iyebíye. Jíjìn tí ènìyàn tó ń jẹ́ awakùsá, tí ilẹ̀ bí ilẹ̀ tí awakùsá yóò wà bí ó ti jìn tó, ó yóò jìn ju ti agbẹ́kànga lọ. Gbọ́, ohun tó ń ṣiṣẹ́ fún, ohun tí Elédùmarè ń ṣètò fún ọ, ohun iyebíye ni. Nítorí náà, ó ní kí n tún sọ fún ọ wípé awakùsá ni ọ́ o. Má jẹ́ kó sú ọ, má jẹ́ kó sú ọ láti máa gbìyànjú. Jẹ́ kí n sọ fún ọ, bó o bá rí àwọn èèyàn láyìíká rẹ tí wọ́n ti ń ṣàṣeyọrí, má kórìíra wọn, má ṣèlara wọn, má jẹ́ kí àṣeyọrí wọn bomi tútù sí ọ lọ́kàn. Mo fẹ́ kó mọ̀ wípé awakùsá ni ọ́. Sùúrù rẹ gbọ́dọ̀ ju tiwọn lọ, ìlàkàkà rẹ gbọ́dọ̀ ju tiwọn lọ. Bẹ́ẹ̀ ni, jẹ́ kí n sọ fún ọ, ọ̀pọ̀ lájọ bí ọ o tí wọ́n ti ṣàṣeyọrí tó ti lọ ṣáájú rẹ. Jẹ́ kí n sọ fún ẹ sẹ́ẹ̀, àwọn tó ti lọ síwájú rẹ kò túmọ̀ sí wípé nígbà tí o bá débi tó ń lọ, kò túmọ̀ sí pé wọn ò tún ní wá jẹ lórí tábìlì rẹ, torí ìran awakùsá kan kì í kánjú o. Ìran awakùsá kan kì í kánjú. Jẹ́ kí n sọ fún ọ, nínú ìwádìí mi, mo wo kí ni ohun àmúyẹ awakùsá. Àkọ́kọ́ ohun àmúyẹ awakùsá tó o gbọ́dọ̀ ní lónìí, òun ni commitment, ìfara ẹni jìn sóhun tó ń ṣe. Ohun tó ń ṣe yẹn, mo fẹ́ kó o fara rẹ jìn sí. Be committed at it. Continue to do what you are doing committedly, torí wípé you are a miner. Awakùsá ni ọ́. You are working not for something that is cheap. You are working for something more expensive. Ò ń ṣiṣẹ́ fún ohun tó níye lórí púpọ̀. Àwa wúrà kan kì í ṣiṣẹ́ bí agbẹ́kànga. Á gbálẹ̀ tó jìn, yóò ṣiṣẹ́ púpọ̀ kó o tó débi tí epo rọ̀bì wà, kó o tó débi tí wúrà wà, wàá ti kọjá omi, wàá ti kọjá omi tó pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, awakùsá ni ọ́ o bọ̀dá. Mo tún ní kí ó ní kí n tún sọ fún ọ sẹ́ẹ̀ wípé ohun kan tó o nílò ní wípé commitment, ìfaraẹnijì ní ohun àmúyẹ àkọ́kọ́ tó o nílò. Ẹnikẹ́ni tí ò bá ti lè fara rẹ̀ jìn fún ohun tí ń ṣe sínú ohun tí ń ṣe, kó máa tiraka, kó máa gbìyànjú. Ìwọ náà fẹ́ ṣe ṣúkẹ́ kó já sọ́nà, kò rí bẹ́ẹ̀ fún awakùsá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ bọ̀dá mi, awakùsá ni ọ́ o, o kì í ṣe agbẹ́kànga. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ o mọ̀ wípé, jẹ́ kí n sọ fún ọ, kí Ábúráhámù tó di ọlọ́mọ láyé, 25 years lè májẹ̀mú àtìlérí yẹn fi dúró. Ìdí ni wípé ohun tó Olódùmarè fẹ́ fún un, ohun tó ṣe iyebíye ni. Ọmọ ojúlówó ọmọ ológo ọmọ kì í sáré wáyé. Awakùsá ni Ábúráhámù o, ó dúró nígbà kó tiẹ̀ sọ pé Olúwa, ẹ̀mí màlẹ́mí lọ tí wọ́n lọ́mọ yìí. Olúwa sì sọ fún wípé rìn níwájú mi kó o sì pé. Ìyẹn túmọ̀ sí wípé Túbọ̀ máa fara rẹ jì sóhun tó ń ṣe. Túbọ̀ máa fara rẹ jì sí rírìn pẹ̀lú mi. Commitment is the first quality of a miner. O ní láti fara rẹ jì sóhun tó ń ṣe yẹn. Má jẹ́ kó sú ọ. Akọrin ni ọ́, wọ́n máa gbọ́ wọn náà láìpẹ́. Ọlọ́run fẹ́ kí kíní yẹn sarajọ dáadáa ni kó tó ṣe kíni o, kó tó bẹ̀rẹ̀ sí di tọ́rọ́ fọ́nkálé. Akọ̀wé ni ọ́, commit, be committed at it. Ìfara rẹ jì, máa farajì sí kíkọ̀wé rẹ. Kẹ́mi náà tó di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn training tá a ti lọ ṣe, ọ̀pọ̀lọpọ̀ lóhun tá a ti là kọjá. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé ògo tí mo fẹ́ lò lórí afẹ́fẹ́ yìí, ògo tó lágbára ni, kì í ṣe ògo tó cheap rárá. Nítorí náà, má jẹ́ kó sú ọ o láti máa gbìyànjú. Má jẹ́ kó sú ọ o láti máa tiraka. Má jẹ́ kó sú ọ o, má jẹ́ kó sú ọ. Má ronú wípé mi ò ṣe mọ́, wọn ò ṣe mọ́ kẹ̀ rárá o. Awakùsà, they are committed people. A miner is a committed person. Yóò tiraka, yóò máa gbìyànjú sí i. Bẹ́ẹ̀ ni ohun tó ń ṣe yẹn, bí ò tiẹ̀ tí ìjọjú, máa ṣe é lọ. Bẹ́ẹ̀ ni ohun tó ní kí n sọ fún ọ ní episode kìíní, episode kejì yìí, ẹ̀yin awakùsà yìí, ẹ má sinmi o, ẹ máa tiraka, ẹ máa gbìyànjú. Be commitment, be committed, be committed. Fara rẹ jì sóhun tó ń ṣe, yóò sì yọrí sí rere. Mo sọ fún ọ lánàá wípé bó tilẹ̀ jẹ́ wípé ìlàkàkà rẹ àti ìtiraka rẹ kò tí ì sarajọ, a kì í kí aláṣetì kú iṣẹ́. Bùrọ̀dá, aláṣetì kan kì í gbéfe o. Àwọn tí ń sáré, bí wọn bá sáré dópin, kí wọ́n sì sáré dáadáa pẹ̀lú ìfarajì, wọn kì í gbéfe ẹ̀yẹ. Lónìí, k'Olúwa kó fi àṣeyọrí kó fi ṣe ife ẹ̀yẹ fún ọ o. You are a miner, you are not a well digger. Awakùsà ni ọ́, o kì í ṣe agbẹ́kànga. Má jẹ́ kó sú ọ láti máa gbìyànjú, má jẹ́ kó sú ọ láti máa tiraka. Mo jíire lètò pẹ̀lú èmi ọmọ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. A tún máa fi pàdé ṣọ̀la nìyẹn o. Mo jíire o. Ẹ wá polówó lórí ètò yìí, torí pé ìpolówó òun làgúnmu òwò. Ẹ wá polówó lórí ètò yìí. Bó o bá fẹ́ polówó lórí ètò yìí, tó bá fẹ́ ṣe jingle, o lè pè mí sórí 091, bẹ́ẹ̀ ni, 09157564995. Nọ́mbà kejì tó lè pè mí sí, 08164227860. Àwọn nọ́mbà méjèèjì tẹ́ lè máa pè mí sí nìyẹn. O lè lọ sórí ìkànnì abẹ́yẹfò mi náà, Twitter, @AdeOmoYorùbá. Handle mi nìyẹn lórí Twitter, @AdeOmoYorùbá. Òun ni fún ìpolówó ọjà. Ẹ pè mí o, ẹ ó rájé jẹun, ẹ ó ṣeré lénìí. Mo jíire o.